Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ni ló máa jẹ ààrẹ orílẹ̀-èdè yìí.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, PhD. Kí ni PhD yẹn mean? Promoter of human development. Aṣíwájú is always promoting human development. Táṣíwájú bá ti wọlé, ebi ń pa wá, kò sí yẹn mọ́. Ìyà ń jẹ wá, kò sí yẹn mọ́. Owó epo ń lọ sókè, kò sí yẹn mọ́. Aṣíwájú ní pé, "Why are you hoarding fuel? Why are you hoarding fuel?" He's an action man, and that is why he is the best candidate among all that we have today to deliver Nigeria.
Life of our children born and yet unborn is going to be transformed by the vision and the wisdom of this national leader, Senator Bola Ahmed Adekunle Tinubu. So we believe strongly in that.
Jagaban! Jagaban! The Lion of Bourdillon. Orúkọ tèmi ni Engineer Don Olúyọmí Aniam. Ìlú London la wà tá a ti ń sọ̀rọ̀, níbi tí a ti ń ṣe ìpàdé láti ṣe inauguration ICC fún Lagos State. ICC is the International Campaign Council for Lagos State for Sanwó-Olú lẹ́ẹ̀kan sí, second term of our action governor, Governor Sanwó-Olú, and Deputy Governor Hamza. So we are in full support. A dúró gidigba lẹ́yìn wọn ni wípé we will act local to deliver national. At the same time, a wà fún àti yan olórí ẹgbẹ́ wa, our presidential candidate, the one and only BAT, we are all batified, Senator Bola Ahmed Tinubu, presidential candidate ẹgbẹ́ APC fún ìdìbò tó máa ṣẹlẹ̀ ní February 2023. So ní ọjọ́ yẹn, a fẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ wa àti àwọn ọmọ Nàìjíríà rere, kí gbogbo wa jáde ká lọ dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí pé kí ni? Aṣíwájú nìkan ló lè ṣe ohun tó wà nílẹ̀. Ó ti sọ tí nǹkan téèyàn bá ohun tó bá dáyàn lójú lèèyàn máa ń sọ. Yorùbá ní tí oògùn ẹni bá dáni lójú, ìṣe la fi gbárí. Ohun tí ó ṣẹlẹ̀ pẹ̀lú Aṣíwájú nìyẹn nígbà tó hùwà rorò tó sọ wípé èmi ló kàn, nítorí pé kí ni? Àtijọ́ tó ti wà ní ìdí iṣẹ́ òṣèlú yìí, ó máa ń bá gbogbo èèyàn tó bá súnmọ́ Aṣíwájú, ó máa ń bá wọn tún tí wọ́n ṣe ni. Gbogbo wa pátápátá ta ti ní one on one pẹ̀lú Aṣíwájú. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti ní benefit àti ní one on one pẹ̀lú Aṣíwájú. Aṣíwájú tó kò ní fi yín lẹ̀ láì jẹ́ kó fi impression sí yín lára. He will leave you with an impression that you will not forget. Experience tèmi ní nìyẹn ní ẹ̀ẹ̀mejèèjì tí mo ti bá Aṣíwájú sọ̀rọ̀. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ sọ fún yín sẹ́yìn wípé Aṣíwájú nìkan ló lè ṣe ohun tó wà nílẹ̀ yìí. Ó ní, "I have the capacity, I have the intellect, I have the plan." He has an action plan tó ti gbé sílẹ̀ already. First time in the history of Nigeria, the manifesto of a presidential candidate is actually called an action plan, because there's a significance to a manifesto which parties can walk away from and an action plan which has been thought out. Ó ti ro gbogbo ẹ̀ ní tónítóní, lẹ́sẹ̀lẹ́ lẹ́sẹẹsẹ, wípé tá a bá ṣe lè, a ṣe lè, tá a bá ṣe lè, a ṣe lè. Agriculture ní, industry ní, petroleum ní, security ní, gbogbo ẹ̀ l'Aṣíwájú ti ṣètò ẹ̀ sílẹ̀. Aṣíwájú ní ká dìbò fún. Nǹkan tó ṣe dájú gbogbo àwọn tó wà ńbẹ̀ lọ ni wípé experience ní téèyàn ti ṣe rí ló lè tún ṣe. Presidency ò ń ṣe ibi tí èèyàn ṣẹ̀ṣẹ̀ máa dé tó máa máa lọ kọ́ bọ́n ṣe ń ṣe nǹkan. Presidency ò ń ṣe ibi tí èèyàn máa dé tó máa máa lọ bèrè lọ́wọ́ wèrè pé báwo náà ṣe ń ṣe nǹkan. Ẹni tó ń bèrè lọ́wọ́ wèrè kò ní nǹkan kan fẹ́ ṣe ni. I call him, I give him the title Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, PhD. Kí ni PhD yẹn mean? Promoter of human development. Aṣíwájú is always promoting human development. Àfẹni tí ò bá súnmọ́ nìkan ni. So gbogbo wa yìí sẹ́yìn tó bá ti di ààrẹ ìlú wa, gbogbo wa ti súnmọ́ nìyẹn. Táṣíwájú bá ti wọlé, ebi ń pa wá, kò sí yẹn mọ́. Ìyà ń jẹ wá, kò sí yẹn mọ́. Owó epo ń lọ sókè, kò sí yẹn mọ́. Aṣíwájú ní pé, "Why are you hoarding fuel?
Why are you hoarding fuel? Immediately, àwọn tankers bẹ̀rẹ̀ sí jáde síta just on the basis of him talking. He's an action man, and that is why he is the best candidate among all that we have today to deliver Nigeria. Aṣíwájú ló máa wọlé. Tí gbogbo wa bá ti dìbò fún Aṣíwájú, gbogbo ìyà tó ń jẹ Nàìjíríà ti tán nìyẹn. Act local to deliver national. Control your local environment, control your voting ward, deliver for Aṣíwájú in your ward, we will deliver for him in the national.
Thank you very much.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la.